Ẹ gbà mí lọ́wọ́ àwọn ajá APC tó ń halẹ̀ mọ́ mi nítorí mo ní mi ò ṣòṣèlú o, Mr Macaroni ló sọ bẹ́ẹ̀. Ọ̀kan nínú àwọn adẹ́rìn-pọ̀ṣónú ilé wa tó tún jẹ́ òṣèré tíátà tó máa ń gbé fíìmù kéékèèké orí ayélujára jáde, Débọ̀ Adédayọ̀, tí gbogbo èèyàn mọ̀ sí Mr Macaroni, ti pariwo síta pé kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gba òun lọ́wọ́ àwọn alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú APC kan tí wọ́n ń halẹ̀ mọ́un nítorí òun ní òun ò ṣòṣèlú. Òṣèré yìí fi àìdùnnú rẹ̀ hàn sí bí àwọn alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú APC ṣe ń dúnkookò mọ́ ọn tí wọ́n sì máa ń fojoojúmọ́ bú u nítorí pé ọmọkùnrin náà lòun kò ṣàtìlẹ́yìn fún ẹgbẹ́ APC tàbí ẹgbẹ́ òṣèlú kankan. Òṣèré náà ní òwe Yorùbá kan ló sọ pé ipá ò rajà, ipá ò tà á. Ó ní kì í ṣe dandan kó jẹ́ gbogbo ẹni tó bá wà nílùú pátápátá ni yóò ṣàtìlẹ́yìn fún ẹgbẹ́ òṣèlú kan ṣoṣo tàbí tí yóò nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ òṣèlú fún ìdí kan tàbí òmíì. Débọ̀ ní ìdí tá a fi ń ṣèjọba àwa ara wa náà ni kí oníkálukú ní ẹ̀tọ́ lábẹ́ òfin láti ṣe ohun tó bá fẹ́ tó sì bá òfin mu láì jẹ́ pé ẹnikẹ́ni dúnkookò tàbí halẹ̀ mọ́ ọn. Kò wá ní í dáa kí àwọn kan máa dúnkookò mọ́ ẹnìkan tàbí kí wọ́n máa bú u tàbí kí wọ́n máa wá gbogbo ọ̀nà láti bà á lórúkọ jẹ́ nítorí kò ṣàtìlẹ́yìn fún ẹni tí wọ́n fẹ́. Lórí ìkànnì abẹ́yẹfò rẹ̀ Twitter ni òṣèré náà kọ ọ̀rọ̀ ọ̀hún sí, tó sì kọminú lórí bí àwọn alátìlẹyìn APC ṣe máa ń gbé òun ṣépè tí wọ́n sì máa ń sọ̀rọ̀ sí i tí wọ́n sì tún máa ń bú àwọn òbí rẹ̀ tí wọ́n sì ń wá gbogbo ọ̀nà láti bà á lórúkọ jẹ́. Mr Macaroni ní ojoojúmọ́ ni àwọn ajá APC máa ń kọjú ìjà sí mi tí wọ́n máa ń sọ̀rọ̀ burúkú sí mi, wọ́n máa ń ṣépè fún mi, wọ́n tún ń ṣépè fáwọn òbí mi. Gbogbo ọ̀nà ni wọ́n sì ń wá láti bà mí lórúkọ jẹ́. Àwọn alátakò yìí kan náà wà nínú ìjọba tó dojú ìjà kọ mí tí wọ́n sì ṣe mí ṣàkàṣàkà lọ́jọ́sí. Ṣùgbọ́n kò sí wàhálà o, a máa pàdé níbi ìpàdé ìta gbangba. Nígbà tí akọ̀ròyìn wa pe òṣèré yìí lórí aago láti mọ ohun tó fa ọ̀rọ̀ tó kọ sórí ìkànnì Twitter rẹ̀ yìí, Adébọ̀wálé ní mi ò mọ ohun tí mo ṣe fún àwọn APC. Lóòótọ́ ni wọ́n ti rán oríṣiríṣiì èèyàn sí mi pé kí n wá ṣàtìlẹ́yìn fáwọn olùdíje wọn kan, ṣùgbọ́n mo sọ pé mi ò ṣòṣèlú nítorí kò bá ìlànà iṣẹ́ tí mo gbé dání mu. Mo sì rò pé eléyìí kò yẹ kó mújà wá tàbí kó fa ìbanilórúkọjẹ́ tàbí ìdúnkookò mọ́ni. Ṣùgbọ́n níṣe ni wọ́n máa ń bú mi tí wọ́n ń fẹnu ṣáátá iṣẹ́ tí mo fi òógùn ojú mi ṣe tí wọ́n sì máa ń ṣépè fẹ́mi àtàwọn òbí mi. Ó ti pẹ́ tí wọ́n ti máa ń ṣe bẹ́ẹ̀ fún mi tí mi ò kì í sọ̀rọ̀, ṣùgbọ́n mo kàn pinnu láti sọ̀rọ̀ jáde báyìí ni. Gbogbo wa ò lè sùn ká kọrí síbì kan náà, kì í sì ṣe gbogbo àwọn tó wà nílùú Èkó tàbí gbogbo àwọn òṣèré tàbí ìlú mọ̀ọ́ká ni wọ́n ń ṣàtìlẹ́yìn fún ẹgbẹ́ kan ṣoṣo tàbí tí wọ́n tilẹ̀ nífẹ̀ẹ́ sí òṣèlú pàápàá. Oníkálukú ní àǹfààní láti ṣàtìlẹ́yìn fún ẹnìkan tàbí kó sọ pé òun ò ṣe níwọ̀n ìgbà tí kì í ṣe tipátipá. Bẹ́ẹ̀ ni Mr Macaroni wí o. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.